Foundation kan bá ti dàrú, ilé wọ́ ẹni amúpẹ̀rù ẹ wọ́ olókè ni wọ́n wò wọn àwòsàlẹ̀. Ilé tá a bá ti mọ lórí títẹ̀ nílé yẹn ò ní pẹ́ yóò wó o. Bàbá ti wá rí mistake wa, ẹja pera wa padà. Al-Qur'ani ní laysa al-birra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghrib. Kẹ́ máa múra kẹ́kẹ́ kan lórí bẹ́ẹ̀ lọ́ọ́ larí mẹ́lẹ̀ mọ́sáàsì bẹ̀ kọ́lẹ́ẹ̀tì róore. Ẹ yóò bá lóbi kí ló mi dùn. Ọlọ́ni ẹjẹ wá ẹjẹ ṣàlàyé fún yín. Kí ni wọ́n pè ní orí mọ́nà amana billah? Tó bá fẹ́ ṣe dáadáa, tó fẹ́ tẹ̀lé tọ́lọ́, kọ́kọ́ nígbàgbọ́ ní ọba tó fẹ́ sìn. Ọba tó rí ọ tí wò rí. Ọba tó dákú pẹ́yìn ó kú tó wò sì ní kú. Ọba tó dá ìsẹ̀pẹ́yìn lè ṣe tí ò sì ṣe ń tiẹ̀. Ọba wo ni ọba tó rí yín tẹ̀yìn òfojú yín rí? Àdébí Ọlọ́run tó dá lásà kó òun fẹ́ rọ́ lọ́hùn, òun kò délẹ̀ lérí. Wal yawmil akhir, gbogbo tó ọba sí láyé ó ṣe dáadáa ni ó ṣàìdá ní. Ọba àfi gbogbo ayé rẹ ṣe dáadáa, Ọlọ́run nítorí kó o jó ní dáadáa kọ́nà ọ̀sẹ̀ kù ọ̀ kọ́sẹ̀ òkú sáyé ọ̀ padà jọ́ náà ń pè náà ni. Bàbá wa yà láburú títí ẹjú ti Fìràwọ̀nà lọ, Ọlọ́run gbẹ̀mí rẹ. Nígbàgbọ́ pé gbogbo tó o bá ṣe ìjọ kan ọjọ́ kan tí wọn náà jáde láyé o. Ẹ̀yọ́ bá anábì kí ló mi ó dùn. Wal màláíkà, á gbà àwọn màláìkà Ọlọ́run bá gbọ́, wọn déédéé wáyé, Ọlọ́run ló rán wọn sí wa. Ìwọ ń sùn lóòótọ́, màláìkà tí ń sọ òsùn. Màláìkà tó lọ kó kọ́kọ́rọ́ ẹ̀mí rẹ lé lọ́wọ́, òun ò sùn. Wà kìtàbì, ẹjẹ́ àgbà Kùránì gbọ́, gbogbo tá a bá fẹ́ ṣe, àbá tí ó ṣe wá sí fún ọ ní ó fún ọ ní ẹ́fídẹ́ǹsì. Kọ́ wọ́n lu àdìsí o, tọ́lá àwọn náà àdìsí tó wúwo, àwọn náà mẹ́lẹ̀ tó fúyẹ́. Àlùkùránì tó ní àṣẹ báyìí, bá a bá ti mú Àlùkùránì ní manual, à ní dààmú. Wọ́n nàbí yín náà, ẹ gbọ́dọ̀ gba ànábì yín gbọ́. Ó ṣe mí láàánú fún mùsùlùmí tí ọ̀la àbá. Nítorí ọba ní yọmọ nàdí wúkú làwọn náà sì bí ìmọ̀ mi yìí, ta ni ta ni ta ta ẹ̀yin ta ló fẹ́ tò sí. Mùsùlùmí tó yẹ pé gbogbo àfa lọ́mọ, àwọn àdá bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ sí mọ́tò alẹ́ mo mọ̀, kọ́lá mo máa bá yà sí. Nígbà tó ń bẹ láyé ajọ́ ń sùn ni. Àlà ó dé gbogbo àfa tó ń pariwo pọ̀ ọmọ tí ó sì bẹ́tà fún ọ. Ìwọ tó ń sin àwọn àfa tó lọ fẹ́ sin Ọlọ́run tó ń sin àwọn àfa. Mùsùlùmí mẹ́wàá ní pápá bọ̀, yóò sọ ẹ bá mú gèlè mi, yọ àmọ́ mi. Àfa lọ bẹ̀rù àbọ̀lọ́ ọba tó bí ọ. Wàá tàlí mọ́lá, Ọlọ́run ní ẹ máa ná owó, mùsùlùmí ṣe wá láhùn. Kí ló dé tí mùsùlùmí ní ahun? Mo sọ ní òní pé à ń finú kan ṣàdúrà fún yín, ẹ̀sìn bá níyẹn tí ọ̀dà fi bá wa lò. Mùsùlùmí tó bá rí àfa kan tó ṣe 419, ó yẹ kí wọ́n lu gbogbo jàmá yẹn kẹ́lu wọn kẹ́lu ẹ̀ pa wọn. Bí mùsùlùmí bá dáa, àfọ̀ òní lálàkàlà. Ẹ yóò bá rẹ́ bí kí ló mẹ́dùn. Èyí 300 ní kírun lẹ́yìn mọ́mù, ẹ sì fún ní 200 níjọ́ jímọ̀. Sẹ́rù mọ́mù yẹn ní ọ̀là là pé lágbájá mọ́ lálàá sí yín o. Sẹ́rù mọ́mù yẹn ní ó gbé òtú tí ó fi dé lábẹ́ ọ̀run. Adé látijọ́ tó ti mú ọ̀tún yẹn lówó ti gbádùn wọn aláyé le ẹ lọ pàápàá náà wà kọ́ wa sọ tẹ́lẹ̀. Wọ́n tẹ̀lé mọ́lá ẹjẹ́ á máa náwó. Bí ẹ bá ṣe gbádùn mí ìfẹ́ ó fẹ́ sogún lógójì. Ìyá nìkan bá ń ṣe dáadáa sáfà ó fẹ́ ṣe 419 kan fún yín. Nítorí Ọlọ́run bá gbàdúrà rẹ̀ tó kúrò rẹ̀ wọ́n yóò máa fọwọ́ ro kàní. Bàbá ẹ má bínú màá wá rí. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum wa qultu istaghfiru rabbakum innahu kana العتبة الآخرة. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين وأشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا ومولانا محمد عبده ورسوله. Adá ọpẹ́ fún Ọlọ́run, adá ọpẹ́ fún Ànábì wa Muhammad. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run lẹ́yìn Ànábì àtúrírú ẹ̀ mọ́. Ọlọ́run kó wọlé Ànábì wa Muhammad mọ́sá gbàdúrà ọmọdé wa. Ọlọ́run kó gbàdúrà àgbàlagbà wa. Ọlọ́run kó gbàdúrà ọkùnrin wa. Ọlọ́run kó gbàdúrà obìnrin wa. Ọlọ́run kó gbàdúrà onílé wa. Ọlọ́run kó gbàdúrà àlejò wa. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Jimá tẹ̀lé yìí tí ò ní kí mi máa mọ́sílẹ̀ láti máa fún wa o. Ọlọ́mọsílẹ̀ láti máa fún wa o. Ọlọ́mọsílẹ̀ láti máa fún wa.
Ibadallah taqullaha, àwa tá a jẹ́ òsì ọ̀nà ẹja bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ káwa náà jẹ́ ká ara wa wò. Wọ́n ní òkùnkùn ní kùn kó nínú wọn mọ̀nú. Iṣẹ́ tí wọ́n náà ń ṣe, ìwọ náà jẹ́ òjì ẹ̀ lọ́kàn ara rẹ. Ká tó bá ọ dá, wọ́n náà kọ́sẹ́ rí rẹ tó ọmọ kó ṣe pa ìdá rẹ lẹ̀ kọ́ ọmọ irú kíláàsì wo lọ́wọ́. Wọ́n ní kò sẹ́ni tí ò ní wà ní jẹ́nà fìdásì àfẹni tó bá lóun ọ̀fẹ́ wọ̀. Tàwa ní ó sọ pé ọ̀fẹ́ wà ní jẹ́nà fìdásì, ẹni tí ọba ṣiṣẹ́ tó jẹ mọ́ ti fìdásì ní òní wọ́bẹ̀ o. Ọlọ́run, mo bẹ̀ gbogbo alágbára. Tànà pè ní gbogbo alágbára? Ọlọ́run ọba náà ni. Ọba tẹ́ kọ́ parí tán ní òní kú. Ọba tó bá ìsàn sẹ́ni tán ní kì í ṣàìsàn. Ẹgbẹ́ tóbi ni. Ọba tó sì igi gbígbẹ́ lẹ̀ tó ní tó máa ṣàyè lọ. Ó sì mú tútù, Ọlọ́run sì ń wọlulẹ̀, ta ní òbí. Ọlọ́kùn wọlé alẹ́ bọ̀ Muhammad. Ọlọ́mọdé ọ̀rọ̀ kálukú wa rú. Gbogbo táǹsì tí ò ní jáde àwọn ọgbà, Ọlọ́run kó sàmójúkọ láìpẹ́ wa o. Àlùbáríkọ́lá alẹ́ bọ̀ Muhammad. Pẹ̀lú àtòrí bàbá wa Abdul Fọlárin, ọlọ́mọdé wọn máa padà sí aburú. Bàbá wa Alájí wa Haruna, Alájí wa Ahmedi, gbogbo ẹ̀yin dáadáa, bàbá wa Ọ̀túnba, gbogbo ẹ̀yin ẹni rẹ táyọ̀ ń jọ́sìn fọlọ́ láyé wọ́n jẹ́ alápadà sí aburú. Àlùbáríkọ́lá alẹ́ bọ̀ Muhammad. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹlòmíín fẹ́ ṣe dáadáa sọ́nà, àmọ́ òun náà mọ̀ lọ́kàrà àwọn kò wọ́n lówó. Ọba tó dá owó tí ò ní bá wa ná, owó tí ó béèrè ibi tó sì kù sí, Ọlọ́run jogún ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹ̀sìn amínà kí ló mi ó dùn. Ẹ̀sìn amínà kí ló mi ó dùn. Ẹ̀sìn amínà kí ló mi ó dùn. Gbogbo ẹ̀yin ìyá wa mọ̀jẹ̀ gbàgbọ́ ọ̀pọ̀ lórí àwọn ọmọ yín. Gbogbo ẹni tí wọ́n kọ jogún ọkọ alálùbáríkà fún. Ẹni tí ń bẹ lọ́ọ̀ ìyàwó jogún ìyàwó alálùbáríkà fún. Ẹni tíṣẹ́ rẹ̀ ń dàrú, ọlọ́ba tó ṣe. Wọ́n rí lọ́sẹ̀ lómi, wọ́n ní yọ́ jẹ gbèsè. Ọlọ́wọ́ afọlá àdẹ́gbẹ̀wá Muhammad àfẹ́fẹ́ wọ́n lọ́wọ́. Bàbá kọ gbèsè máa má jẹun jẹ́ Ọlọ́run. Ẹ̀sẹ̀ amínà kí ló wọ́n dùn. Ẹ̀sẹ̀ amínà kí ló wọ́n dùn dáadáa. Gbogbo tí ó ṣe wá táwọn ọmọ sunkún tó táwọn ọmọ rẹ̀ ní ọlọ́mọdé ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Àlùbáríkọ́lá àdẹ́gbẹ̀wá Muhammad. Àwọn náà kò ní dúpẹ́ fọlọ́run. Àwọn kò ní dúpẹ́ fọlọ́run. Látara pé ìjọ kan ni wọ́n bí yàn. Bá a ṣe ń dunnú bá ń sọjọ́ ìbílẹ̀ ni. Ọjọ́ tá a lò láyé ó tún dé kan lé ní. Kí ló ṣe ọ́ tó ń yọ̀? Ọlọ́run sọ orí fẹ́ lómi kò mọ̀ pé kò ní dalẹ̀. Kí ni ń dùn ọ́ nú? Ọmọ àdébí Ádámà tó mọ̀ pé òun ó kù. Ẹni tó lẹ́nu tẹ́ sí lè máa ṣe mí tẹ̀lé ẹ̀ tí ò ní lè le. Tó mọ̀ pé òun ó kù, kí ni báàrí wa? Ọwọ́ àrìn oyin òun tá sọ ṣe. Aṣọ tó jẹ́ wípé wọ́n fi bò ó sí ní mọ̀, wọ́n sì kó lára rẹ̀ ò ní mọ̀. Ọlọ́run, èmi náà fọjú òní mo fi dúpẹ́. Ẹ bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí wọ́n pè láàfáà àsọsẹ́ni ẹ̀yọ́ bá náà fi kí ló mi ó dùn. Làwọn àgbàlagbà fi máa bẹ náà pé kọ́nà kó sàwọn alásọ̀sẹ̀. Kí wọ́n sọ̀rọ̀ kí sàjẹ́ òfèsì wòlíì kò sí tó kọjá kó sọ̀rọ̀.